Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Olóyè Dayọ̀ Ògúngbẹ̀nró, ó mà ti tú àṣírí òbítíbitì owó tó ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan tí Mákindé ṣe tí kò dára, àti pé àwọn tí ọ̀rọ̀ òun ò yé, tí àṣírí ọ̀rọ̀ náà ò yé, àwọn ni ó ń sọ ìsọkúsọ sí Gómìnà Ṣèyí Mákindé. Ẹ rántí pé lọ́dún tó kọjá ìní gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì, Olóyè Ayọ̀délé Peters Fáyọ̀ṣe, tí gbogbo ayé mọ̀ sí Ọ̀ṣọ́kọ̀mọ́lẹ̀, ni ló tú àṣírí wípé pẹ̀lú bí gómìnà Mákindé bó ṣe ń pe Tinubu lọ́dàlẹ̀, ó ní kò rántí sọ fún gbogbo àwọn èèyàn pé Tinubu ọ̀hún ni ló fún òun ní bílíọ̀nù 30 náírà, ₦30 billion, lásìkò tí àdó olóró tí ó dún gbàmù ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn lọ́dún tó kọjá, tó sì ní Ṣèyí Mákindé ò kéde owó náà. Lẹ́yìn eléyìí ní Ṣèyí Mákindé kéde wípé 30 mílíọ̀nù náírà ni wọ́n fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àti pé òun ò máa fọwọ́ kan owó náà, níṣẹ́ lòun lọ kó sí ilé ìfowópamọ́ kan, nítorí òun mọ̀ pé ó ṣeéṣe kí ọ̀rọ̀ padà wà lórí owó náà èyí tó ti ń ṣẹlẹ̀ báyìí, tó sì jẹ́ kó di mọ̀ pé owó ara òun ní owó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni làwọn ná lọ́tọ̀ láti fi gbé bùkátà gbogbo àwọn táwọn ràn lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ náà. Ṣá ọ̀rọ̀ yìí ló ti di nǹkan ńlá, kódà táwọn kan tí wọ́n ti mú ẹjọ́ gómìnà Ṣèyí Mákindé lọ sọ́dọ̀ àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu ní Economic Financial Crime Commission, wípé wọ́n gbọ́dọ̀ bá wọn wọ́ọ̀dì Ṣèyí Mákindé, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ ọ̀hún ló ń dá awuyewuye ńlá ló ń dá sílẹ̀. Ṣá onígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìwé ìròyìn Punch, Dayọ̀ Ògúngbẹ̀nró tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kó di mímọ̀ o pé kò sóòótọ́ nínú bó ṣe ń gbé ìròyìn owó tí Mákindé gbà lọ́wọ́ Tinubu, kò sóòótọ́ níbẹ̀ rárá. Ó ní kóun tú àṣírí tó ṣẹlẹ̀ gan nítorí gbogbo ẹ̀ ló ń mọ̀. Ó ní lẹ́yìn tí àdó olóró náà bú ní ìlú Ìbàdàn ní Bódìjà, níṣẹ́ ní Mákindé lọ bá Tinubu l'Àbújá, tó sì béèrè fún ìrànlọ́wọ́ 100 bílíọ̀nù náírà, ₦100 billion. Dayọ̀ Ògúngbẹ̀nró ní kàkà kí Tinubu kókó náà lẹ̀, ó ní 50 bílíọ̀nù náírà ni ó ṣe ìlérí, tó sì wá padà fi 30 bílíọ̀nù náírà, ₦30 billion, tó padà fi ránṣẹ́ sí Ṣèyí Mákindé, ìyẹn pé ìjọba àpapọ̀ fi ránṣẹ́. Dayọ̀ Ògúngbẹ̀nró wá jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí owó ọ̀hún kò pé 50 bílíọ̀nù tí Tinubu ṣèlérí, níṣẹ́ ni Mákindé kó pamọ́ sínú ilé ìfowópamọ́, tó sì lówó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bíi bílíọ̀nù 27, 27 billion, ń ló ná fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ó bá láyé jẹ́. Dayọ̀ Ògúngbẹ̀nró wá jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ òṣèlú iná fẹ́ fọ̀rọ̀ náà ṣe, àti pé Ṣèyí Mákindé kò ní ẹ̀bi rárá nínú ọ̀rọ̀ ọ̀hún.